Àtẹrẹ TV.
Ìyálájé bẹ́ẹ̀ la kí bàbá kábíyèsí káàbọ̀. Akíkẹ́ lára àwọn ọmọ bàbá Dọ̀tun Taylor. Ẹ jọ̀ọ́, níbi tá a dé abẹ gbogbo wa tá a wà lórí gbàgede pàtàkì lórí ibi tá a wà yìí, ẹ jẹ́ kí gbogbo wa máa sọ̀kalẹ̀. Ọlọ́fin ti rí wa, àṣẹ bàbá là ń tẹ̀lé. Ẹ jẹ́ kí gbogbo wa máa sọ̀kalẹ̀ ní wẹ́rẹ́ ní wẹ́rẹ́. Àdúpẹ́ o.